Tèmítọ́pẹ́ tí a máa ń pè ní Témì ń gbé ní apá kan ìlú tí èrò pọ̀ sí. Ó fẹ́ràn láti máa gbá bọ́ọ̀lù àfẹsẹ̀gbá,
láti máa ya àwòrán àwọn alágbára.
Ó sì fẹ́ràn láti máa gbọ́ àwọn ìtàn tí màmá máa ń sọ fún un nípa orílẹ̀-èdè Nàìjíríà. Màmá máa ń kọ́ nígbà gbogbo nípa pàtàkì ìwà pẹ̀lẹ́. Yóò sọ pé, "Témì, nígbà tí o bá ń bá àwọn àgbàlagbà tàbí àwọn aláṣẹ sọ̀rọ̀, o gbọ́dọ̀ fọ̀wọ̀ fún wọn. Má ṣe wò wọ́n lójú, ọ̀nà tí a fi ń buyì fún wọn nìyẹn." Ní ọ̀sán kan, Témì kánjú lọ sí ilé pẹ̀lú jóbélé ńlá kan tí ó ní àwọ̀ aláràbarà èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣe. Gbogbo èrò rẹ̀ dá lórí bí òun ò ṣe ní jẹ́ kí okùn rẹ̀ lọ́, tí kò mọ ìgbà tí ó fi kọlu òpó kan ní ọgbà ìdárayá. Ní àkókò yìí ni ọ̀gá ọlọ́pàá Gareth ń ṣọ́ agbègbè náà. Ó rí i nígbà tí Témì fẹ́ ṣubú, ó sì dá kẹ̀kẹ́ rẹ̀ dúró láti rí i dájú pé ọmọkùnrin náà kò farapa. Ọ̀gá Gareth sọ̀rọ̀ pẹ̀lú ohùn ìrẹ̀lẹ̀, "Ṣé o kò pa ara ẹ lára? Ṣé ìwọ lo ni jóbélé yẹn?" Témì gbọ́ ohùn tó kún fún àṣẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀, ó rántí ọ̀rọ̀ màmá. Ó bojú wolẹ̀ kíákíá, ó sọ ọwọ́ rẹ̀ méjèèjì sẹ́yìn ní ìbọ̀wọ̀. Ọ̀gá ọlọ́pàá Gareth ṣàkíyèsí bí ọmọ náà ṣe yẹra fún òun lójijì. "Kí ló dé tí kò fẹ́ wò mí lójú?" Látàrí ìrírí rẹ̀, àìwojú ènìyàn sábà máa ń túmọ̀ sí pé ẹni náà ń fi nǹkan pamọ́ tàbí pé ó ń parọ́. Ọ̀gá ọlọ́pàá Gareth pàṣẹ, "Mo fẹ́ kí o wò mí lójú nígbà tí mo bá ń bá ẹ sọ̀rọ̀." Ohùn rẹ̀ ti wá le díẹ̀. Inú Témì dàrú. Òun fi ìwà pẹ̀lẹ́ hàn ni, ṣùgbọ́n inú ọ̀gá ọlọ́pàá náà kò dùn nítorí ojú tì pé kò fi ọ̀wọ̀ tó tọ́ hàn. Témì yára fèsì, "Kò sí nǹkan, ọ̀gá," ó sì sáré lọ sílé. Màmá ń se oúnjẹ alẹ́ nígbà tí Témì wọlé dé. Ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́. Ó ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀. Ó wí pé, "Màmá, mo fi iyì fún wọn, ṣùgbọ́n ohùn wọn dàbí ẹni tó ń bínú. Ṣé ohun tí kò tọ́ ni mo ṣe?" "Rárá ọmọ mi, bí a ṣe kọ́ ẹ ni o ṣe ṣe," màmá fi ohùn pẹ̀lẹ́ dá lóhùn. "Ṣùgbọ́n nígbà mìíràn, àwọn àṣà máa ń yàtọ̀ síra pẹ̀lú ọ̀nà tí wọ́n máa ń gbà bọ̀wọ̀ fágbà. Nínú àṣà tirẹ̀, ọ̀wọ̀ ni láti wo ènìyàn lójú tààrà. Àkókò ti tó fún wa láti kọ́ àwọn náà bí àwa ṣe ń fi ọ̀wọ̀ hàn." Ní ọjọ́ kejì, màmá mú Témì padà sí ọgbà ìdárayá. Nígbà tí wọ́n rí ọ̀gá ọlọ́pàá Gareth, wọ́n rìn lọ bá a. Màmá sì ṣàlàyé àṣà Yorùbá fún un. Ọ̀gá ọlọ́pàá Gareth fetí sílẹ̀ dáadáa. Ó gba ọwọ́ Témì, ó sì wí pé, "Mo dúpẹ́ pé o kọ́ mi lẹ́kọ̀ọ́, Témì. Inú mi dùn pé ọ̀rọ̀ wa yéra wa báyìí." Témì gbójú rẹ̀ sókè, ó sì rẹ́rìn-ín músẹ́. Ọ̀wọ̀ ń ṣàn láàárín àwọn méjèèjì.
Ìtumọ̀ àwọn ọ̀rọ̀: Alágbára, superhero. Ìwà pẹ̀lẹ́, good character. Màmá, mother. Ọ̀wọ̀, respect. Iyì, honour. Jóbélé, kite. Àwọ̀, colour. Ọgbà ìdárayá, park. Agbègbè, area. Òjijì, sudden. Ìrírí, experience. Ojútì, embarrassment or shame. Àṣà, culture.